Ilé Aláyọ̀, FUMAN Ilé Aláyọ̀, inú mi dùn fún nǹkan tí ẹ̀yin Lagos State FUMAN chapter tẹ plan láti ṣe ní August 21, 2024 ní Blue Roof ní LTV 8 níkẹjà. I'm so happy and I'm so impressed nípa nǹkan tí FUMAN Lagos State àti Fresh FM tó wà ní Ìkẹjà tó ń gbé lẹ̀. I'm also impressed. Inú mi dẹ́ dùn jẹ́ pé gbogbo àwọn artist yẹn náà ṣe advertisement, tó ń ṣe advertisement, tó ń polówó, tó ń polówó. Inú mi náà ń dùn as a promoter of Olatech Global Promotions, tó jẹ́ pé a máa ń support àwọn olórin wa. Bá a ṣe ń support àwọn olórin, káwọn olórin náà kan try láti máa support wa is very, very important. Kódà gan, mo ti ra aṣọ láìmọye, mo ti ra aṣọ. Tí opportunity bá wà fún mi láti wá, màá wá. Tí ò bá dẹ̀ opportunity, àwọn èèyàn mi máa wá. Ẹ jọ̀ọ́ mo.